Ti ṣẹlẹ̀ o, Àṣàbí Simple ti fọlọ́pàá gbé Portable. Aṣẹ́nu ṣàṣùṣe ò tiẹ̀ dá a lẹ́kún, níṣẹ́ ló bẹnu jẹ́ pẹ́tẹpẹ̀tẹ lágọ̀ọ́ ọlọ́pàá. Wàhálà mi-ín tún dé lórí ipò Àwùjalẹ̀. Wàsíù Ayinde tún kọ lẹ́tà síjọba ìpínlẹ̀ Ogun, ó láwọn afọbajẹ fẹ́ẹ́ fẹ̀tọ́ òun dùn ún. Ẹ fara balẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Gbogbo èèyàn ló ti rò pé ọkùnrin olórin fuji nni Wàsíù Ayinde ti sinmi lórí ipò Àwùjalẹ̀ Ìjẹ̀bú tó fẹ́ẹ́ jẹ́ pẹ̀lú bó ṣe gbé ẹjọ́ tó pe ìjọba ìpínlẹ̀ Ogun àti ìdílé Fùsẹ̀gbùwà náà kúrò ní kóòtù. Èyí làwọn èèyàn fi sọ pé ọkùnrin náà kò nífẹ̀ẹ́ sípò Àwùjalẹ̀ mọ́. Gbogbo ìgbà táwọn mọ̀lẹ́bí ìdílé tí ọba kan ń palẹ̀mọ́, tí wọ́n ń kọ lẹ́tà sí káńsù, tí wọ́n sì ń múra láti kéde ẹni tí yóò jẹ́ Àwùjalẹ̀ tuntun, ọkùnrin olórin fuji náà ò bá wọn dá sí i. Àfi bí ìkéde kan ṣe jáde láìpẹ́ yìí látọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí Fùsẹ̀gbùwà pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kínní ọdún yìí làwọn máa kéde ọmọ òye. Lẹ́yìn ìkéde yìí lọ̀rọ̀ gbọ́nà mi-ín yọ. Ṣàdédé ni ìwé kan sì bẹ̀rẹ̀ sí í lọ káàkiri. Wàsíù Ayinde ló kọ lẹ́tà náà síjọba ìpínlẹ̀ Ogun nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀, tó sì tún fi ránṣẹ́ sí alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú, kọmíṣánná fọ́rọ̀ òye jíjẹ nípìnlẹ̀ Ogun àtàwọn olórí ẹbí Fùsẹ̀gbùwà nìjẹ̀bú-Òde. Ohun tó sì sọ ni pé àwọn afọbajẹ fẹ́ẹ́ tójú òun yòun mẹ́bọ o. Ó ní wọn ò fẹ́ẹ́ tẹ̀lé ìlànà tó yẹ lórí yíyan èèyàn sí ipò Àwùjalẹ̀ Ìjẹ̀bú tó ṣòfò. Nínú lẹ́tà tí agbẹjọ́rò rẹ̀ WK Shittu SAN kọ lọ́jọ́ kẹjọ oṣù yìí ni wọ́n ti sọ pé ó jẹ́ ohun ìyàlẹ́nu fáwọn pé ọkùnrin kan, Ọmọọba Adeleye Lateef Adémúyíwá, tó pera ẹ̀ lálùkòrò fún mọ̀lẹ́bí Fùsẹ̀gbùwà fìkéde kan síta pé kí àwọn tó fẹ́ẹ́ dupò ọba jáde síta kí wọ́n wàá máa gba káàdì kan tí wọ́n á fi máa fara hàn fún àyẹ̀wò níwájú àwọn ìgbìmọ̀ tí ó yẹ̀ wọ́n wò, èyí tí Ọmọọba Alhaji Mutiu Adenuga jẹ́ alága rẹ̀. Díẹ̀ nínú ohun tí àwọn lọ́ọ̀yà Wàsíù Ayinde kọ sínú lẹ́tà náà ni pé ìgbésẹ̀ láti má tẹ̀lé ìlànà tó yẹ nínú yíyan ọmọ òye tí ó di Àwùjalẹ̀ Ìjẹ̀bú tí ipò rẹ̀ ṣí sílẹ̀. Wọ́n ní àwa gẹ́gẹ́ bíi agbẹjọ́rò fún Ọ̀gbẹ́ni Wàsíù Adéwálé Ọlásùnkànmí Adésànyà, ẹni tá a lè pè ní oníbàárà wa, tá a sì ń kọ̀wé yìí lábẹ́ àṣẹ rẹ̀, a fẹ́ẹ́ pe àkíyèsí yín sí i pé akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú kọ̀wé kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ LG 58/11/34 sí olórí ẹbí Fùsẹ̀gbùwà lọ́jọ́ kẹfà oṣù kínní ọdún 2026, níbi tí wọ́n ti ń sọ fún ilé náà pé kí wọ́n ṣe ìpàdé pàtàkì tó sì pọn dandan láti yan ọmọ òye tí ó di ààyè ipò Àwùjalẹ̀ tó ṣòfò láàrin ọjọ́ 14. Ó wáá jẹ́ ohun tó yà wá lẹ́nu pé báwọn mọ̀lẹ́bí yìí ti ń palẹ̀mọ́ fún ìpàdé pàtàkì náà, ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ọmọọba Adeleye Lateef Adémúyíwá, ẹni tó ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bíi alūkkóró mọ̀lẹ́bí Fùsẹ̀gbùwà, gbé ìkéde kan jáde níbi tó ti sọ fún àwọn tó fẹ́ẹ́ díje dupò Àwùjalẹ̀ pé kí wọ́n wáá gba káàdì kan, kí wọ́n farahàn níwájú àwọn ìgbìmọ̀ tí ó yẹ̀ wọ́n wò, èyí tí Ọmọọba Alhaji Mutiu Adenuga yóò jẹ́ alága rẹ̀, tí wọ́n sì fi ètò náà sí ọjọ́ 12 oṣù kínní ọdún 2026, èyí tí yóò wáyé ní Beeswood Event Centre. Bẹ́ẹ̀ ni wọ́n fi kún un pé àwọn ìgbìmọ̀ tí wọ́n ti yàn ṣáájú nínú ìpàdé tó wáyé lọ́jọ́ 10 oṣù kínní ọdún yìí nìkan ni yóò kópa nínú àwọn tí yóò ṣe àyẹ̀wò náà. Ó wáá jẹ́ ohun tó kọ oníbàárà wa lóminú pé gbogbo àwọn ìgbésẹ̀ tí ò bófin mu, tí ó sì sínú àkọsílẹ̀ ètò ìfọbajẹ nínú òfin tó de fífi ọba àti ìjòyè jẹ nípìnlẹ̀ náà àti lẹ́tà akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú làwọn mọ̀lẹ́bí fi sínú lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ sí ìjọba ìbílẹ̀ lọ́jọ́ kẹfà oṣù kínní ọdún yìí. Ohun tó hàn tó sì dájú ni pé àwọn adarí ẹbí yìí ń pète-pòrò láti fi ẹ̀tọ́ ìdílé tí àwọn náà nífẹ̀ẹ́ láti fọ ọmọ òye kalẹ̀ fún ipò Àwùjalẹ̀ tó ṣòfò dù wọ́n. A fẹ́ kó di mímọ̀ pé gbogbo ọmọ ìdílé ló lẹ́tọ̀ọ́ sí oyè náà. A fẹ́ kó di mímọ̀ pé gbogbo ọmọ ìdílé tó lẹ́tọ̀ọ́ sí oyè náà ló yẹ kí wọ́n wà níbi ìpàdé náà láti yan ẹni tí wọ́n bá fẹ́. Àwọn kan láàrin ẹbí kò lè wáá kóra wọn jọ kí wọ́n máa fi ẹ̀tọ́ àwọn ọmọ òye yòókù dù wọ́n. Ó ṣe pàtàkì láti fi eléyìí tó yín létí pé ọ̀nàkọnà tí ẹnikẹ́ni nínú àwọn ìdílé tí oyè kàn bá fẹ́ lò láti já ètò yíyan ọmọ òye gbà yóò dá wàhálà ńlá sílẹ̀. Agbẹjọ́rò Wàsíù Ayinde fi kún un pé ìgbésẹ̀ láti ṣe àyẹ̀wò fún àwọn ọmọ òye àti àwọn tí wọ́n mú kò bá ìlànà ìfọbajẹ ti ọdún 2021 nípìnlẹ̀ Ògùn mu. Wọ́n wáá rọ àwọn tọ́rọ̀ kàn láti gbé ìgbésẹ̀ tó yẹ lórí ìgbésẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ní oníbàárà àwọn kò ní í faramọ́ kí wọ́n ti ojú rẹ̀ yàn mẹ́bọ kí wọ́n yọ ọ́ nínú ìgbésẹ̀ náà. Báyìí ni agbẹjọ́rò Wàsíù kọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ògùn, akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú àti mọ̀lẹ́bí Fùsẹ̀gbùwà. Ká má gbàgbé pé lọ́jọ́ kẹta oṣù kejìlá ọdún tó kọjá níjọba kọ̀wé sí mọ̀lẹ́bí náà pé kí wọ́n fọ ọmọ òye kalẹ̀ Kí wọ́n gbé ìgbésẹ̀ láti fi ọmọ oyè tí ó di Àwùjalẹ̀ ránṣẹ́ láàrin ọjọ́ 14 péré. Ọjọ́ yìí kan náà ni Wàsíù Àyìndé jáde tó sì lóun nífẹ̀ẹ́ sí ipò Àwùjalẹ̀. Èyí mú ariwo ńlá dání, tọ́pọ̀ èèyàn sì sọ pé ipò Àwùjalẹ̀ kò tí ì kàn wọ́n. Wọ́n ní ìdílé Fìdípọ̀tẹ̀ ni Wàsíù ti wá, oyè náà kò sì tí ì kan ìdílé náà. Àwọn afọbajẹ pàápàá kò mú ọ̀rọ̀ náà ní kékeré. Wọ́n ní kó mú gbogbo ẹ̀rí pé ìdílé Fùsẹ̀gbùwà ló ti wá, kó sì ṣàlàyé ìdí igi tó ti tan mọ́ wọn. Bákan náà ni wọ́n fún un ní fọ́ọ̀mù tí wọ́n ní kí olórí ẹbí wọn fọwọ́ sí. Ọ̀pọ̀ àwọn ẹbí náà ló sì jáde lásìkò náà. Wọ́n ní Wàsíù Àyìndé kì í ṣọmọ ilé àwọn, ṣùgbọ́n tí ọkùnrin olórin náà ń sọ pé ìdílé Jádíàrà lòun ti wá, tó sì ní àsopọ̀ pẹ̀lú Fùsẹ̀gbùwà. Nígbà tọ́rọ̀ náà di wàhálà, tí wọ́n sì láwọn olórí ẹbí Fùsẹ̀gbùwà láwọn ò mọ Wàsíù rí, bó tilẹ̀ jẹ́ pé ó ṣàlàyé pé láti ìdílé Jádíàrà tó tọmọ́ Fùsẹ̀gbùwà lòun ti wá. Níṣe ni Wàsíù gbé ìjọba ìpínlẹ̀ Ògùn àtàwọn olórí ẹbí yìí lọ sílé-ẹjọ́ pé wọ́n fẹ́ẹ́ fi ẹ̀tọ́ òun dùn òun. Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ díẹ̀ lọkùnrin yìí tún gbé ẹjọ́ náà kúrò ní kóòtù. Èyí làwọn èèyàn fi rò pé ọkùnrin náà ti jáwọ́ nínú ipò Àwùjalẹ̀, pé kò dupò náà mọ́. Ṣùgbọ́n pẹ̀lú ìwé tí agbẹjọ́rò rẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ kọ sí ìjọba báyìí, àfàìmọ̀ kí wàhálà míì má tún bẹ́ sílẹ̀. Ó sì ṣeé ṣe kí iyán di àtúngún, kí ọbẹ̀ sì tún di àtúnṣe lórí ọ̀rọ̀ ipò ọba Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde. Ó ṣẹlẹ̀, Àṣàbí Simple ti fọlọ́pàá gbé Portable. Aṣẹ́nu ṣàṣùṣe ò tiẹ̀ dá a lẹ́kún, níṣẹ́ ló bẹnu jẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá. Nígbà tá a sọ lọ́jọ́sí pé èṣù ti kúrò lóríta tó ń gbé o, ó ti fi lé ọmọkùnrin olórin nni Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable ṣe bùgbé, àwọn èèyàn rò pé àsọdùn ni. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ọmọkùnrin olórin náà látọjọ́ kìíní oṣù kìíní ọdún yìí, tóun àtìyàwó rẹ̀ Ọmọbọ́lárìndé tí gbogbo èèyàn mọ̀ sí Àṣàbí Simple ti jà, níṣẹ́ ló ń ti inú wàhálà kan bọ́ sí òmíì. Ọ̀tọ̀ ló wọ́ bàbá rẹ̀ síta tó sì fọ́ bí aṣọ tó dọ̀tí níta gbangba, tó ní bàbá náà ò dáa fún rajárajá. Ó ló fẹ́ẹ́ jogún òun, ó ń wọṣọ òun, ó ń wọ bàtà òun, ó sì tún lòun ní jìbìtì. Èyí làwọn èèyàn ń sọ lọ́wọ́ tó fi tún wọ́ ìyàwó ilé rẹ̀ tó lóun nìkan lòun fẹ́ràn jù, òun nìkan lòun ṣe nìkáì fún, ìyẹn Ọmọbẹ́wàjì jáde tó sì bú òun náà dáadáa. Ó ní Bẹ́wàjì kì í pọ́n lé, kì í bọ̀wọ̀ fóun, kì í kúnlẹ̀ fóun, kì í tọ́jú òun, bẹ́ẹ̀ ni kì í ṣe àwọn ohun tó yẹ kí ìyàwó máa ṣe fóun. Portable ní kí gbogbo èèyàn wo àwọ̀ òun o. Ó ní pẹ̀lú bí ìyàwó òun ṣe ń ta ìpara tó sì yẹ kó máa fún òun ní kíríìmù tí àwọ̀ òun yóò fi máa jọ̀lọ̀. Ó lọ́mọbìnrin náà ò ṣe bẹ́ẹ̀. Nígbà tóun sì pè é níjà lórí eléyìí, ohun tó sọ ni pé òun ò tí ì máa lo kíríìmù, àwọn obìnrin ò jẹ́ kóun gbádùn, tóun bá wá bẹ̀rẹ̀ sí lo kíríìmù ńkọ́, òun ò ní rójú òun lẹ̀ mọ́ rárá. Èyí làwọn èèyàn ń gbé pòòyì ẹnu lọ́wọ́ tí wọ́n sì ń bú ọmọkùnrin olórin náà lórí bó ṣe tún wọ́ ìyàwó rẹ̀ tó ń sọ fún gbogbo ayé pòun fẹ́ràn ńlẹ̀. Àfi bó ṣe dọjọ́ Àìkú Sunday ọjọ́ kọkànlá oṣù yìí tí fídíò kan jáde. Fídíò Portable ọmọ Ọlálọ́mí ni o. Àgọ́ ọlọ́pàá ló sì wà tí wọ́n ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́. Bẹ́ẹ̀ ló ń làágùn yọ̀bọ̀ bí ọtí tútù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ nínú fíríìjì, ló bá ń kà bòròbòrò bí àjẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún léèpo ọ̀bọ̀ jẹ. Ṣojú iná kọ́ lè wùrà ń hunrun lójú ọlọ́pàá kọ́ ni ó ti máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ. Ògo ni mí, I'm a star, mo lówó, mo mọ̀ọ̀yàn, lẹ́yìn ìjọba Portable ló kàn. Ọmọkùnrin olórí yóò rántí gbogbo eléyìí mọ́ o nígbà táwọn ọlọ́pàá lọ ká a mọ́ tí wọ́n sì fẹ́ẹ́ gbé jàǹtò lọ ságọ̀ọ́ wọn. Ṣé obìnrin tó bímọ méjì fún Ọmọbọ́lárìndé tí gbogbo èèyàn mọ̀ sí Àṣàbí Simple ló ti kọ́kọ́ mú ẹjọ́ ọmọkùnrin lọ ságọ̀ọ́ ọlọ́pàá. Ó ló lu òun àtàwọn àbúrò òun, ó sì gba fóònù òun. Bẹ́ẹ̀ ló ṣèlérí pé àgọ́ ọlọ́pàá tàbí kóòtù ni ó ti káwọn fóònù náà padà fóun. Àwàdà làwọn èèyàn rò pé ọmọbìnrin náà ń ṣe, àfìgbà tí Portable balẹ̀ sí àgọ́ ọlọ́pàá. Bó tilẹ̀ jẹ́ pé Portable ń lẹ́nu nígbà náà bóun lòún ra fóònù fún un, òun sì gba fóònù òun padà lọ́wọ́ rẹ̀, tó tún ń pe ọmọbìnrin tó jẹ́ òṣèré yìí ní abọ́kọ̀kú. Síbẹ̀ Sàṣùṣe ò lè sọ̀rọ̀ ńgbà táwọn ọlọ́pàá fẹ́ mú o. Ẹkún ló ń sun tó ń pariwo pé òun ò ní tẹ̀lé wọn. Níṣẹ́ lọ̀rọ̀ sì di dírámà nígbà táwọn ará àdúgbò pàápàá yọjú nígbà tí wọ́n ń gbọ́ ariwo tí ọmọkùnrin olórin yìí ń pa bí ẹni tí wọ́n fata rẹ́ nídìí. Jàǹtò ni wọ́n gbé bí ìyàwó tí wọ́n fẹ́ẹ́ gbé fọ́kọ ń tipátipá ni wọ́n bá ṣùrùgùdù ó di tẹ̀sán ọlọ́pàá. Àwọn agbófinró sì fàkókò ṣòfò tí wọ́n fi kó mámúgaàrí sí lọ́wọ́. Níṣẹ́ lọmọkùnrin olórin náà ń sunkún yọ̀bọ̀ tó káwọ́ lórí, ló bá ń sọ pé bàbá mi ti kú o, ìyá mi ti kú, Ọlọ́run ni mo ní n kò léèyàn o, ẹ ṣàánú mi. Bẹ́ẹ̀ làṣàbí ń sọ lábẹ́lẹ̀ gbà tó ń bẹ̀bẹ̀ pé nígbà tó lù mí dáadáa tán. Ṣùgbọ́n ṣe làwọn kan ń dá lóhùn pé ṣó o fẹ́ẹ́ pa bàbá rẹ ni, Wọ́n ní bàbá rẹ̀ wà láyé, àwọn ọmọ bàbá rẹ̀, bẹ́ẹ̀ làwọn kan ń fi ṣe yẹ̀yẹ́ lábẹ́lẹ̀. Portable tún ní, "Ẹ ṣàánú mi, ẹ jẹ́ ń rógo mi lò, ẹ jọ̀wọ́, ẹ wọlé Ọlọ́run mọ́ mi lára. Nǹkan tí màá jẹ ni mò ń wá, orin ni mò ń kọ, ògo ni mí. Ìyàwó mi ni mo lọ́ọ́ bọ́, ìyàwó mi ni mo lọ́ọ́ fún lóúnjẹ. Ẹ ní kí wọ́n dá mi sílẹ̀, ẹ jọ̀wọ́, ẹ ní kí wọ́n tú mi sílẹ̀ kí n máa lọ." Nítorí páwọn ọlọ́pàá mọrú èèyàn tó jẹ́, ńṣe ni wọ́n gbé báàgì tí wọ́n bá lọ́wọ́ rẹ̀ lásìkò tí wọ́n gbé e jáde, tí owó sì wà nú ẹ̀. Wọ́n ní kó wo gbogbo ẹrù ẹ̀, ṣé gbogbo ẹ̀ ló pé pérépéré, ṣé nǹkan kò sọnù? Bẹ́ẹ̀ lọmọkùnrin yìí ń sọ pé gbogbo rẹ̀ ló pé, ohunkóhun kò sọnù, tó sì ń bẹ̀ wọ́n kíkankíkan pé kí wọ́n tú òun sílẹ̀. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn ni ọmọ Ọlálọ́mí ṣì ń ṣe fàájì lágọ̀ọ́ ọlọ́pàá tí wọ́n gbé e lọ.